Àṣẹ gbogbo nǹkan tá à ń rí lórí Google Map, tá a bá ń wo àwọn àdúgbò oríṣiríṣi, àwọn ìletò ìletò, ìlú ìlú lóríṣiríṣi ní Google Map, kò ń ṣe gbogbo ẹ̀ la máa ń rí. Àṣé àwọn kan wà tí wọ́n fi pamọ́ tí a ò rí, àwọn kan sì wà tí wọ́n ń jẹ́ ká rí. Ṣe rí àlàyé rẹ́rẹ́, ó sì àlàyé lẹ́kùnrẹ́rẹ́ ó ń bọ̀ lórí nǹkan tí mo sọ yìí nípa Google Map tó bá yá. Àmọ́ ẹ jẹ́ kí n fi ṣàlàyé nípa ìròyìn nípa ti Iran èyí tí mo fẹ́ mú wá yìí náà. Tí ẹ bá gbàgbé, ní nǹkan bí ọjọ́ 2 àbí 3 sí ẹ̀yìn, òun ni Mr Tariff ti ilẹ̀ Amẹ́ríkà, ó sọ wípé òun máa ṣe àkọlù sí power plant, ibi ẹ̀rọ agbára tó ń ṣe tó fi bóyá iná mọ̀nàmọ́ná àbí tí wọ́n fi ń ṣe nǹkan míì yẹn ní ilẹ̀ Iran. Ó lóun máa ṣe àkọlù sí tí òun máa bà á jẹ́. Nígbà tí ó ti sọ, àwọn wò pé ṣé ó máa ṣe àbí kò ní ṣe. Ilẹ̀ Iran kọ́kọ́ wá sọ wípé kò lè ṣe, tó bá ṣe, àìmọye ẹ̀rọ agbára, ibùdó ẹ̀rọ agbára, ìyẹn power plant, káàkiri gbogbo àyíká ní àárín gbogbo East, ìyẹn àwọn Gulf State yẹn tó ń ṣe alábàáṣe pẹ̀lú ilẹ̀ Amẹ́ríkà, ní òun máa fi gbogbo ẹ̀ lòun máa ba ẹ̀rọ agbára power plant wọn náà jẹ́, gẹ́gẹ́ bí Iran ṣe sọ ìyẹn ń gbà náà. Àmọ́ ní èní yìí ni a tó wá rí fọ́nrán agbẹnusọ àwọn IRGC, ajagun ilẹ̀ Iran, tí ó wá ń sọ fún wa wípé ohun tí Amẹ́ríkà sọ ò, tí ẹ bá ṣe ní òótọ́ o, ó ní tí wọ́n bá ṣe gbogbo ohun tó jọ bẹ́ẹ̀, gbogbo power plant tí ó wà ní agbègbè àwọn alábàáṣe ní Gulf State, alábàáṣe Amẹ́ríkà ti ilẹ̀ Israeli, ló máa bàjẹ́, tó fi mọ́ ti Israeli. Ó wá sọ pé kò ń ṣe yẹn nìkan o, gbogbo information technology center tó wà ńbẹ̀, gbogbo communication tech tó wà níbẹ̀ yẹn ní àwọn àárín gbogbo East, gbogbo ẹ̀ ní àwọn máa bàjẹ́. Ó sọ wípé gbogbo iléeṣẹ́ èyí tó jọmọ́ ti ilẹ̀ Amẹ́ríkà ní àárín gbogbo East, àwọn máa bàjẹ́. Ó tún sọ wípé gbogbo ohun tí wọ́n ń pè ní àwọn tó jẹ́ ọmọ Amẹ́ríkà tí wọ́n ní iléeṣẹ́ àdáni ìyẹn ní agbègbè náà, gbogbo ẹ̀ ní àwọn máa bàjẹ́. Wọ́n wá mú fọ́nrán kan wá tí wọ́n fi hàn wá ìyẹn ní àti orí Google Map. Ṣe rí nígbà tí wọ́n mú fọ́nrán náà wá, wọ́n wá ṣó ẹ̀, wọ́n fi hàn wá wípé ṣe rí ẹ̀yin òyìnbó yìí, ẹ̀yin Amẹ́ríkà àti Israeli, ẹ rò bíi pé tẹ bá gbé ẹ̀rọ Google Map yín wá tí àwọn èèyàn fi ń wá ìlú àbí àdúgbò, ẹ rò pé gbogbo nǹkan òun ni ẹ lè tọ́jú. Ẹ lè tọ́jú iléeṣẹ́ yín káwọn èèyàn má bàa rí ibi tí ẹ ti ń ṣe àṣírí àwọn iṣẹ́ ìkà, iṣẹ́ láabi yín tẹ̀ ń ṣe. Àmọ́ ojú wa kedekede báyìí ló ríran láti orí òkè, gẹ́gẹ́ bíi ti àṣà. Wọ́n ní ojú àwọn ó ríran ju àṣà lọ. Wọ́n wá gbé Google Map jáde yẹn ní ìlú wọn, wọ́n wá tàn án wálẹ̀, wọ́n wá gbé lọ sí ibi tí agbègbè ibi tí à ń pè ìlú tí à ń pè ní United Arab Emirates, yẹn UAE. Wọ́n wá lọ fi agbègbè kan, wọ́n wá pé àwọn ilé-iṣẹ́ kan, àwọn ibì kan wà tí ó jẹ́ data center, wọ́n ń pè bẹ́ẹ̀ ní Gigawatt AI Data Center Project, ìyẹn ní ìlú UAE. Wọ́n wá sọ pé ẹ tọ́jú eléyìí, ẹ ti rí ìyẹn data center project ti Amẹ́ríkà ìyẹn ní ilẹ̀ UAE. Wọ́n dẹ̀ tọ́jú ẹ̀. Tẹ́ bá wò ní Google Map, Ọlọ́run, ẹ̀ lè rí. Àwọn yẹn ló wá fi hàn, wọ́n mú fọ́nrán náà fi hàn àwọn ilẹ̀ Amẹ́ríkà, fi hàn gbogbo ayé pé ẹ wo, àwa rí o, tí ẹ bá ti ṣe àkọlù sí power plant wa. Ṣe rí Gigawatt AI Data Center Project yín yìí, ọdún yìí náà ni wọ́n máa ṣe, wọ́n ti kọ́ tán, àmọ́ wọ́n bo ẹ̀, ò lè rí inú pọ́pù Google Map. Àwọn ẹlẹ́ṣọ́ ààbò dẹ̀ yí gbogbo agbègbè náà ká, kò sẹ́ni tí ó lè débẹ̀. Ibẹ̀ ni wọ́n ti ń ṣe àwọn iṣẹ́ láabi, ká máa jí ọ̀rọ̀ ọlọ́rọ̀ àbí ayélujára aláyélujára, nọ́mbà onínọ́mbà, gbogbo nǹkan wọn á máa jí wò, máa fi ṣọ́ oníkálukú kiri. Ilẹ̀ Iran wa ni à ń rí ojú wa débẹ̀ kedere. Tí ẹ bá ti bà power plant wa jẹ́, ibí yìí a máa bàjẹ́. Àwa náà mú àdó olóró àti ọfà àdó olóró àti ọkọ̀ òfurufú aláìláwakọ̀ èyí tí a mọ̀ sí drone. Wọ́n ní àwọn máa jù sí ibẹ̀, ibẹ̀ á jóná, á ju gúgúrú lọ. Ohun tí wọ́n sọ nìyẹn, ìyẹn àwọn ilẹ̀ agbẹnusọ àwọn ajagun ilẹ̀ Iran, ìyẹn IRGC, ibi tá à ń pè ní Gigawatt AI Data Center Project, ìyẹn ní UAE. Eléyìí ni kí la máa pè data center project èyí tó tóbi jù lẹ́yìn èyí tí ó wà ní ilẹ̀ Amẹ́ríkà. Òun ló tún tóbi jù ní ìta, wọ́n sì kọ́ sí UAE. Ohun tí wọ́n sọ nìyẹn. Àní mo ní kí n sáré máa mú wá bí ṣe ń rí lẹ́yọ̀lẹ́yọ̀. Ibi iṣẹ́ gan mo wà, mo ní sáré máa jọ wá ní. Ẹ jọ̀ọ́, ẹ bá mi follow, kẹ́ share, kí àwọn èèyàn kan máa mọ ohun tó ń ṣẹlẹ̀ ní àárín gbogbo East. Ẹ máa bá a follow, ẹ follow, ẹ follow. Ẹ jọ̀ọ́, ẹ má wò láì follow, kẹ́ ẹ dẹ̀ share. Ẹ ṣé gan.